Nínú kíláàsì ní èní, a máa ṣàlàyé nípa topic kan tí àwọn tí ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ tàbí àwọn tó ti bẹ̀rẹ̀ tó máa ń fi ìgbà gbogbo béèrè ní ọwọ́ wa. Topic yìí nígbà míì ó fẹ́ máa ń da àwọn trader kan ní orí rú, ṣùgbọ́n nínú fídíò yìí mo máa tàn mọ́lẹ̀ sí i, mi ní fẹ́ kó dà yín lórí rú, orí wa ò ní dàrú pẹ̀lú agbára Ọlọ́run. Now, topic yìí ó jẹ́ topic tí ó máa ń jáde nínú ọjà dáadáa, ṣùgbọ́n a lè má tíì mọ̀ torí pé bóyá ìmọ̀ wa ṣì kéré tàbí bóyá a tí ṣèwádìí débẹ̀. Now, topic yìí tí ẹ bá mọ̀, ó máa ràn yín lọ́wọ́ láti tún lè máa rí àwọn oore ọ̀fẹ́ èrè dáadáa nínú ọjà. Now, topic yìí ó jẹ́ àwọn concept tó jẹ́ pé àwọn onímọ̀ ọ̀jọ̀gbọ́n tí wọ́n gbé kalẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe pera wọn, tí wọ́n sọ wípé eléyìí ni ọ̀nà tí àwọn tó ní owó tí ó pọ̀ tàbí tí wọ́n ní ìmọ̀ ìjìnlẹ̀ tí wọ́n máa ń lò láti ṣe rírà títà nínú ọjà forex, crypto, stocks, commodity tàbí index market. Now, kí wá ní topic yìí? Topic yìí ni à ń pè ní order block. Ó ṣeé ṣe kẹ́ ti gbọ́ rí tàbí ẹ tí gbọ́ tàbí bóyá ẹ ti ń gbọ́ ẹ tí ẹ ṣàkíyèsí ẹ̀. Now, order block, kí ni ó túmọ̀ sí? Kí nìkan tí ó ń sọ? Báwo ni ẹ ṣe lè lò ó? Kí ni àwọn nǹkan tí ó máa farahàn tí a máa fi mọ̀ pé order block tí a rí, order block òtítọ́ ni tàbí kò ń ṣe order block tó ní ìrẹ̀wẹ̀sì, tàbí ṣé order block tó ní agbára ni tàbí eléyìí tó jẹ́ páńpẹ́ nínú ọjà? Nínú fídíò ní èní, mo máa wá tàn mọ́lẹ̀ sí, màá ṣàlàyé ẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ kẹ́yìn náà kẹ́ lè mọ̀ bí ẹ ṣe máa lo order block. Now, kó tó di pé a bẹ̀rẹ̀, ẹ ṣe mí ní àǹfààní kan, ẹ tẹ̀lé profile, ẹ subscribe sí YouTube channel wa, ẹ wo caption tí ó wà ní orí fídíò yìí, YouTube channel wa nìyẹn, ẹ search, ẹ kẹ́ follow wa, ẹ comment, ẹ pín fídíò yìí, ẹ tẹ̀lé wa ní orí social media profile wa. Ẹ tún wá comment tàbí kẹ́ tẹ àtẹ̀ránṣẹ́ sílẹ̀ pé ó wù mí sí abẹ́ fídíò yìí tí ẹ bá fẹ́ kí n máa tag yín ní àwọn fídíò tí a ní tí ó ń bọ̀ ní ọ̀nà. Ẹ ṣé. Kí wá ní order block, kí ni ó túmọ̀ sí? Àwọn kan tó máa ń pè ní OB, ṣùgbọ́n àpèjá ẹ̀ ní order block. Order block, order block, order block, OB. Kí ni order block, kí ni ó túmọ̀ sí? Tí a bá nìkan jẹ́ order block, eléyìí ń ṣàlàyé ibi tó jẹ́ pé ọjà ti yí padà ní òjijì tàbí tó ti ṣe ìlòdì ní òjijì síbi tí ó ń bá lọ tàbí ìrìn àjò tí ó ń bá lọ. Tí a bá ní èèyàn ń bá ìrìn àjò kan lọ ṣùgbọ́n lójijì ó kàn yí padà, ó wá ń ṣe ìlòdì tàbí ó wá ń lọ sí òdì nípasẹ̀ ibi tí ó ń lọ tẹ́lẹ̀. Àpẹẹrẹ kan tí à ń pè ní order block nìyẹn. Ìyẹn sọ fún wa wípé a mọ̀ pé ọjà lè rìn nípa ìrìnsẹ̀ méjì. Ọjà lè máa lọ sí ìsàlẹ̀ tàbí kó máa ṣe kí ni, kó máa lọ sí òkè. Tí a bá wá ní pé order block jáde nínú ọjà, order block níbi tó jẹ́ pé ọjà ti lè ṣe ìlòdì síbi ibi tí ó ń bá lọ, yálà ó yíra sí òkè tàbí ó yí ara padà wá sí ìsàlẹ̀. Now, tí order block bá jáde, báwo ni a ṣe máa mọ̀ wípé order block ni ó ń jẹ́ kí ọjà ṣe ìlòdì sí pasẹ̀ ibi tí ó ń bá lọ tẹ́lẹ̀? Àwọn nǹkan tí a fẹ́ mọ̀ nìyẹn. Báwo ni a ṣe lè mọ order block tí ó ní agbára àti eléyìí tí ó ní ìrẹ̀wẹ̀sì? Báwo ni a ṣe lè mọ̀? Ká tó lè mọ̀, a nílò láti sọ àwọn nǹkan tí ó ń kóra jọ papọ̀ tí a fi lè máa sọ wípé ibì kan jẹ́ order block tàbí kò jẹ́ order block. Àwọn èròjà mẹ́rin tí ó ṣe pàtàkì tí a bá fẹ́ máa trade order block, òun ni mo fẹ́ fi hàn wá nínú fídíò yìí ní èní. Láìsí èròjà mẹ́rin yìí, a lè sọ wípé ibì kan jẹ́ order block tàbí order block ti jáde nínú ọjà. Tí ò bá sí èròjà mẹ́rin yìí, ìyẹn túmọ̀ sí pé order block tí ó jáde kò ṣe kí ni, kò ní agbára nínú tàbí ó lè jẹ́ páńpẹ́ nínú ọjà. Now, jẹ́ ká tẹ̀síwájú. Ní báyìí, tí a bá fẹ́ mọ̀ bóyá ibì kan jẹ́ order block tàbí nígbà tí ọjà yí padà nípasẹ̀ ibi tí ó ń bá lọ, bóyá agbára order block ni ó jáde ńbẹ̀, kí ni àwọn nǹkan tí a máa rí? Alákọ̀ọ́kọ́ ni pé one, a ní láti rí kan tá à ń pè ní sweep of structure.
Sweep, àwọn míì máa ń ní sweep of liquidity tàbí liquidity sweep. Sweep of liquidity. Liquidity ń sọ fún wa pé owó ìyẹn níbi tí àwọn èèyàn fi stop loss wọn sí, ọjà lọ bẹ̀, ó mú stop loss wọn. Nígbà tó mú stop loss wọn, ó wá yíra padà lọ síbi tí wọ́n ti nígbàgbọ́ pé ọjà máa lọ tẹ́lẹ̀. Fún àpẹẹrẹ, ká sọ wípé ọjà wá bí eléyìí, ó ṣe low níbí, àwọn èèyàn wá ṣe kí ni, wọ́n buy níbí. Ọjà tí ń lọ, ṣùgbọ́n lójijì ó ṣe kí ni, ó padà wá, ó wọnú stop loss wọn níbí. Nígbà tí wọ́n jáde nínú ọjà tó hit stop loss wọn, ọjà ṣẹ̀ wá padà lọ sí òkè. Nǹkan tó ṣẹlẹ̀ níbí ni à ń pè ní sweep. Ṣe yé wa bẹ́ẹ̀ yẹn? Now, ohun alákọ̀ọ́kọ́ tá gbúdọ̀ rí tá bá fẹ́ máa trade order block ni pé a gbúdọ̀ rí sweep tàbí liquidity sweep. Ìyẹn ni alákọ̀ọ́kọ́. Kí wá ní ẹlẹ́ẹ̀kejì? Ẹ jẹ́ kí n fi hàn yín. Tí a bá fẹ́ mọ sweep tí ó ní agbára nínú ọjà, ó ní èròjà kan tí a tún gbúdọ̀ rí ńbẹ̀, torí pé kò ń ṣe gbogbo ìgbà tí ọjà bá fún wa ní sweep ni ó jẹ́ sweep tó ní agbára tàbí tó ní ìgbọ́kànlé. Ẹlẹ́ẹ̀kejì ni pé a gbúdọ̀ rí kan tá à ń pè ní FVG, ìyẹn fair value gap. Fair value gap. Now, kí ni ìtumọ̀ fair value gap? Fair value gap ń sọ fún wa ibi tí àwọn tó ní owó tí ó pọ̀ tí wọ́n ti wọlé nínú ọjà. Báwo ni a ṣe lè mọ àwọn tó ní owó tó pọ̀ dáadáa? Báwo la ṣe mọ̀ pé wọ́n ti lè wọnú ọjà? A máa rí nípasẹ̀ bí ọjà ṣe ń gbé candlestick jáde ní orí chart wa. Fún àpẹẹrẹ, jẹ́ ká sọ wípé ọjà kan ṣí níbí, bullish candlestick ní. Eléyìí tí ó wá tẹ̀lé, ó gùn gbọọrọ bí eléyìí. Eléyìí tí ó wá tẹ̀lé, ó tún rí bí eléyìí. A wá rí pé candlestick ẹlẹ́ẹ̀kejì yìí, a ní candlestick alákọ̀ọ́kọ́ níbí, candlestick ẹlẹ́kẹta. Now, tí a bá fẹ́ rí fair value gap, a nílò láti rí candlestick mẹ́ta. Now, ṣe rí eléyìí tó wà ní àárín èyí tó jẹ́ ẹlẹ́ẹ̀kejì yìí, níbẹ̀ ni a ti máa rí fair value gap. Ṣùgbọ́n ká tó lè sọ wípé fair value gap jáde, a gbọ́dọ̀ ṣe àkíyèsí wípé candlestick alákọ̀ọ́kọ́ tó wà níbí, ìhó tí ó wà ní orí ẹ̀ tàbí upper shadow ẹ̀ kò gbúdọ̀ sún sínú ara ẹlẹ́ẹ̀kejì candlestick tó wà níbí, ìyẹn body ẹlẹ́ẹ̀kejì yìí. Ìyẹn sọ fún wa pé candlestick alákọ̀ọ́kọ́ yìí kò gbúdọ̀ ní retracement tàbí push sínú ẹlẹ́ẹ̀kejì. Now, jẹ́ ká sọ wípé a ní ìhó níbí. Ìyẹn sọ fún wa wípé ìhó yìí tàbí upper shadow yìí, ó ti wà nínú ara body candlestick tó wà níbí. Ìyẹn ṣe kí ni, kò kí ń ṣe fair value gap. Ṣùgbọ́n tá a bá tí ì ní ìhó tàbí upper shadow tí ó wọ ara candlestick ẹlẹ́ẹ̀kejì, a sì lè pè ní fair value gap, ṣùgbọ́n kò tí tán síbẹ̀. Bẹ́ẹ̀ náà ni candlestick ẹlẹ́kẹta tó jáde tàbí tó tẹ̀lé ẹlẹ́ẹ̀kejì níbí kò gbúdọ̀ ní ìrù tàbí ara tí ó wọnú candlestick ẹlẹ́ẹ̀kejì. Tí ó bá wọnú candlestick ẹlẹ́ẹ̀kejì, a ní nǹkan tá à ń pè ní fair value gap. Now, tí ò bá ti ní ìrù ní abẹ́ tí ó wọnú candlestick ẹlẹ́ẹ̀kejì, ìyẹn túmọ̀ sí pé àlàfo kan wà níbí. Àlàfo tó wà níbí ni à ń pè ní fair value gap. Eléyìí sọ fún wa wípé nígbà tí àwọn tí ó ń ra ọjà yìí tí wọ́n wọlé pẹ̀lú owó tí ó pọ̀, a rí àwọn tí ó fẹ́ ṣe ìlòdì sí rírà wọn. Ìyẹn ni fair value gap. Bẹ́ẹ̀ náà ni tí ọjà bá ń bọ̀ ní ìsàlẹ̀, tá a bá sọ pé bóyá bearish candlestick ní eléyìí, eléyìí ní alákọ̀ọ́kọ́, ìyẹn candlestick alákọ̀ọ́kọ́ ní. A tún wá ní bearish candlestick míì tó jẹ́ ẹlẹ́ẹ̀kejì. A tún wá ní bearish candlestick míì tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta. Now, fún ìwọ̀nba ìgbà tá a bá ti rí kí candlestick alákọ̀ọ́kọ́, kí orí ẹ̀ kó wọnú ara candlestick ẹlẹ́ẹ̀kejì, tàbí candlestick alákọ̀ọ́kọ́ tí ìrù ara ẹ̀ wọnú ara candlestick ẹlẹ́ẹ̀kejì, ìyẹn túmọ̀ sí pé àlàfo tí ó wà níbí òun ni fair value gap. Eléyìí sọ wípé nígbà tí ọjà ń lọ sí ìsàlẹ̀, tí àwọn èèyàn tó ń tajà lọ sí ìsàlẹ̀ pẹ̀lú agbára tí ó pọ̀, a rí àwọn èèyàn tí ó fẹ́ rà, tí ó fẹ́ ṣe lòdì sí bí ọjà ṣe ń lọ sí ìsàlẹ̀. Ìyẹn sọ fún wa pé fair value gap ti jáde nínú ọjà yìí. Nǹkan tá à ń pè ní fair value gap nìyẹn. Now, kí wá ní ẹlẹ́kẹta? Now, ẹlẹ́kẹta tá a gbọ́dọ̀ rí ni nǹkan tá à ń pè ní kí ni? Unmitigated. Òun ni mo ti ṣàlàyé nípa fair value gap ẹ̀kan. Unmitigated FVG. Now, tá a bá nìkan tí wà mitigated, ìyẹn túmọ̀ sí pé a ti lò ó.
Tàbí agbára ò tí ì dínkù. Òun ni mo ṣàlàyé nípa pé ìhó tàbí ìrù candlestick alákọ̀ọ́kọ́ tàbí ẹlẹ́kẹta kò gbúdọ̀ wọnú ara candlestick ẹlẹ́kejì. Now, tí a bá tún wá ń sọ nípa èròjà ẹlẹ́kẹrin tí ó tẹ̀lé, tí ó parí ẹ̀, tó jẹ́ bambari, ni pé order block wa gbúdọ̀ fún wa ní break of structure. Ìyẹn ni BOS tí a ń pè ní break of structure. Break of structure. Tá bá nìkan jẹ́ break of structure, fún àpẹẹrẹ, ọjà tí ó ń lọ sí òkè tí ó wá fọ́ òkè tó wà níbí, ìyẹn sọ fún wa pé a ti ní break of structure. Tàbí ọjà tó ń bọ̀ ní ìsàlẹ̀ tó wá fọ́ ìsàlẹ̀ tó wà níbí, ìyẹn túmọ̀ sí pé a ti ní break of structure. Nígbà míì, ó lè jẹ́ change of character ni. A máa gbé yẹ̀wò ní orí chart wa ní apá kejì àwọn nǹkan tí a nílò láti mọ̀ tó di pé a máa trade order block. Mo nígbàgbọ́ pé ẹ nífẹ̀ẹ́ sí kíláàsì yìí, kíláàsì yìí ó yé yín. Tí ẹ bá ní ìbéèrè, ẹ béèrè ní abẹ́ comment. Fẹ́yìn tó jẹ́ pé ó wù yín láti tẹ̀síwájú bí ẹ ṣe máa ṣe rírà títà nínú ọjà forex, crypto, stocks, commodity àti index market, ohun tẹ́ nílò láti ṣe ni pé ẹ tẹ̀lé wa lórí YouTube channel wa. Ẹ wo caption tí a fi sórí fídíò yìí, YouTube channel wa nìyẹn. Ẹ search, ẹ tẹ̀lé wa, ẹ tẹ̀lé profile yìí, ẹ like fídíò yìí, ẹ share fídíò yìí, ẹ tún wá comment pé ó wù mí. Tí ó bá wù yín ká lè máa tag yín sínú àwọn fídíò wa tí ó ń bọ̀ ní ọ̀nà, ẹ comment pé ó wù mí tàbí kẹ́ ẹ comment ìbéèrè yín. Ẹ tún lè pè wá sórí aago yìí tí ó bá wù yín láti darapọ̀ mọ́ iléèwé wa. Mọ́kọ́lá ní ìlú Ìbàdàn ni a wà. Ẹ lè Telegram wa tàbí kẹ́ WhatsApp wa. Ẹ tún wo àwọn link tí ó wà ní bio wa tàbí ní abẹ́ fídíò yìí láti lè darapọ̀ mọ́ trading Telegram channel tí a ní. A máa rí yín ní apá kejì àwọn nǹkan tẹ́ nílò láti mọ̀ láti lè máa trade order block. Ẹ ṣé.